Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ti àkókò yìí.
We thank God for this moment.
Àárọ̀ lẹ́ ń gbọ́ wa, ọ̀sán ni tàbí alẹ́, a kí yín lórúkọ Ọlọ́run ọmọ ogun.
We greet you in the name of the Lord of hosts, whichever time you are hearing us.
Ètò ti àṣálẹ́ tó bẹ̀rẹ̀ náà nìyẹn.
Tonight's program has started already.
Nínú tí à ń bá bọ̀,
What have we been talking about?
Ọkọ ọ̀run tàbí aya ọ̀run.
The spirit husband or spirit wife.
Àwọn kan tó ṣẹlẹ̀ ní ọ̀gànjọ́ òru.
The things happening in the night.
Àti àlá àti ìtumọ̀ rẹ̀.
And dreams and their interpretation.
Tí àṣálẹ́ tó máa ní agbára.
That of tonight will be powerful.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tó ní aya ọ̀run.
I want to talk about men that had spirit wives.
Bí ọkùnrin bá ní aya ọ̀run,
If a man has spirit wife,
irú ọkùnrin bẹ́ẹ̀ kì í dúró sórí obìnrin kan.
such a man will never stay with a woman
Torí aya ọ̀run ò ní jẹ́ kó ní kò ní jẹ́ kó ní ìtẹ́lọ́rùn.
because the spirit wife will never allow him to be contented.
Eléyìí tó bá ní májẹ̀mú nínú,
Any of such relationship that has covenant,
aya ọ̀run yìí ò ní jẹ́ kó gbádùn ayé.
the spirit wife will never allow the husband to enjoy his life.
Tó bá ní májẹ̀mú pé ọjọ́ kíjọ́ tí àkókò tí òun dá fún bá pé,
If there is a covenant and whenever the time comes up,
ẹ rí ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tí àwọn èèyàn máa travel, àbẹ́yàn rìn nígboro, àbọ̀ wọnú mọ́rúwá wá, ẹni yẹn tó bá ti wọnú mọ́rúwá yẹn àbọ̀ wọnú mọ́tò yẹn, kò sí ọgbọ́n tí ó lè dá torí pé ikú ń tẹ̀lé. Ọjọ́ tí májẹ̀mú yẹn bá pé, ikú yẹn yóò pa mọ́tò yẹn l'accident, yóò sì kó àwọn èèyàn dání.
Whenever it is time for the covenant they have made to come to pass, that is when you will see that the person will get involved in an accident with a lot of people, and such people will die alongside the man.
Bí accident mọ́tò bá ṣẹlẹ̀ ní ibì kan, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó nídìí kan.
If an accident should occur in a place, you know there is a reason for it.
Ẹnìkan ní àkókò májẹ̀mú.
That the time that someone had made for his spirit wife or husband has arrived and the person must go and it will take or she will take some people with him.
Jẹ́ kí n sọ nípa ìtàn ọmọbìnrin kan.
Let me tell you about the story of a lady.
Ìgbà yẹn ìgbàgbọ́ wa ò tí ì le dání. Mo fẹ́ sọ nípa ìtàn arábìnrin kan.
I want to talk about one lady.
Ọmọkùnrin yìí àti obìnrin yìí,
This man and this particular lady,
gẹ́gẹ́ bí ìgbà bó ti sọ ọ̀rọ̀ rẹ̀ fún wa.
as he narrated his story to us.
Orí nígbà tí a wà ní kékeré, mo kó àwọn ènìyàn jọ tí a jọ máa ń gbàdúrà.
Because when I was younger, I had a group of people with whom I pray.
Bí òye àdúrà tá a ṣe ń gbà ọ̀sẹ̀ yìí wá dáadáa bọ̀ tá a ṣáà ń gbàdúrà.
Even though we do not understand the prayers we offer them, but we were praying.
Ọmọkùnrin kan wá lóun lálàá.
Then a man told us that he had a dream.
Ọmọ yẹn kéré gan nígbà yẹn.
He was very young then.
Ó jẹ́ bí àbúrò sí àwa ní àdúgbò.
He was younger to us. And we live in the same community.
Ó lóun lálàá.
He said he had a dream.
Mo nírú àlá wo?
I asked him what sort of dream.
Ó lóun lálàá wípé òun bọ̀, òun wà bí ọmọ kékeré.
He said he had a dream that he saw himself as a child
Òun wá wà nínú àwọn ẹgbẹ́ kan.
and he was in a society.
Nínú ẹgbẹ́ yẹn, wọ́n wá ní wọ́n fẹ́ fóun ní ìyàwó.
And in that gathering, he was told that he will be given a wife.
Orúkọ ọmọbìnrin yẹn jẹ́ Ṣèkíyá.
And the name of the wife will be Shekia in the secret society.
Nínú ẹgbẹ́ òkùnkùn. Ó nígbà tó tó àkókò kan,
And he said when it was the time,
ọmọbìnrin sọ pé òun fẹ́ lọ sínú ayé.
this lady said she wanted to go into the world.
Òun náà wá sọ fún olórí àwọn pé òun náà fẹ́ lọ.
And he also told their leader that he wanted to come to the world as well.
Àwọn lọ sí ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀.
And they went to different families.
Nígbà tí àwọn ń dàgbà, àwọn pàdé nílé ìwé kan náà.
And when they grew up, they met in the same school
Àwọn jọ ń dàgbà pọ̀.
and they were growing.
Wọ́n jọ lọ primary school ni.
They went to the same primary school, same secondary school.
Wọ́n jọ lọ secondary school ni. Wọ́n jọ lọ university ni.
They went to the same higher institution.
Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n jọ dá nínú òkùnkùn náà ni wípé
But the covenant they made in the society was
ọjọ́ tí àwọn bá ti fẹ́ jáde ilé ìwé,
the time that they were about to graduate from school, when they were about to graduate from the university, on the day of their convocation,
tí wọ́n máa fẹ́ kó yunifásitì, ọjọ́ tí àwọn bá ṣe graduation gangan, tí àwọn bá ti ń padà bọ̀,
as they will be returning,
òun ní kí mọ́tò l'accident.
their vehicle should be involved in an accident.
Àwọn dẹ̀ máa kó àwọn èèyàn dání.
And they will, of course, take people along.
Ní ọjọ́ kejì náà máa ṣe ìgbéyàwó.
And on the second day, they will get married
nínú ẹgbẹ́ tí wọ́n wà.
in the society they belong.
Ó wá láwọn dàgbà.
He said they grew up, they graduated.
Wọ́n jáde iléèwé. Family ilé kó yẹn wá.
The man's family brought his people, and the lady's family brought their people.
Family kejì náà kó yẹn wá. Wọ́n ṣe graduation yẹn.
They had the convocation done.
Wọ́n padà lọlé.
They were returning back home.
Mọ́tò àwọn arákùnrin yìí
The vehicle in which they were was involved in an accident.
ó l'accident. Mọ́tò àwọn arábìnrin ó l'accident.
The vehicle in which the lady and his people were also got accidented, and the two of them died.
Àwọn làwọn méjèèjì jẹ́ kú. Ó sọ àlá yẹn fún mi ní ìgbà yẹn.
He told me the dream then,
Ṣùgbọ́n àlá yẹn ò yé wa.
but we did not understand.
Mo lọ sọ fún pásítọ̀ wa ní ọdún yẹn lọ́hùn pé ara àwọn tí a kóra wa jọ ní àdúgbò,
I told our pastor then, one of the members of our praying group
ó lálàá báyìí.
had such dream.
Daddy wa nígbà yẹn tó jẹ́ pásítọ̀ àwọn yẹn pé kí n fún àwọn di ọjọ́ kejì.
And our pastor then told me to give him till the following day.
Nígbà tó di ọjọ́ kejì, èmi ò lọ mọ́.
Then the following day, I did not go.
Mi ò lọ síbẹ̀, mi ò lọ sọ fún, mi ò lọ béèrè béèrè padà mọ́.
I did not go to my pastor for inquiry anymore,
Mo jẹ́ pé mo súnmọ́ ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ súnmọ́ dáadáa.
even though I was close to the church and close to the pastor.
Nígbà tí àkókò tó,
When the time came,
àwọn méjì dàgbà ń tòótọ́.
the two of them grew.
Wọ́n lọ, wọ́n jáde yunifásitì.
They graduated from the university.
Sí ìyàlẹ́nu Ọlọ́run,
To our surprise,
àlá tọ́mọ yẹn sọ pé ńlá ní ọdún yẹn o,
the dream that man said he had then that I did not take serious.
tèmi ò kà sí, tí mi ò lọ padà bá pásítọ̀ wa ní ọdún yẹn lọ́hùn.
I did not go back to our pastor to ask for more information.
Nígbà yẹn òye wa tó pa kéré.
Then we do not understand because we were younger.
Èyí ẹ mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ padà ṣẹlẹ̀.
Do you know that incident happened?
Ìṣẹ̀lẹ̀ padà ṣẹlẹ̀.
That incident happened.
Àwọn méjèèjì kú ní ọjọ́ graduation.
The two of them died on the day of their convocation.
Ìdílé kìíní ké.
The one family was crying.
Ìdílé kejì ń ké.
The other family was crying.
Ìgbà tí mo padà gbọ́ lẹ́kọ̀ọ́ ń bí,
When I heard in Lagos,
Ọlọ́run kan mú mi rántí àlá tó sọ pé òun lá ní ọdún yẹn lọ́hùn.
The Lord just made me to remember the dream He told me he had then.
Ìyẹn ni pé kò sí àlá tó gọ̀ nínú ayé.
That's to tell you that no dream goes in vain.
Kò sí àlákàlà kankan téèyàn lè fi ṣeré.
There is no dream one should joke with.
Ẹ máa wo ìrìn àjò ọkọ ọ̀run àti aya ọ̀run bó ṣe jẹ́ báyìí.
Just imagine the journey of spirit, husband and wife.
Ìwọ tó ń gbọ́ mi ní àkókò yìí,
You listening to me this time,
ṣé kìí pé wọn náà lálàá kó ń bára ẹnu ẹgbẹ́?
Have you not been dreaming and seeing yourself in society?
Ṣé kìí pé wọn lálàá pé ó wà ní ipò tó lágbára kan?
Have you been dreaming and seeing yourself in a powerful position?
O nílò àdúrà o.
You need to pray.
O nídìí àdúrà gidigidi.
You need prayer
Kí wọn náà má bàa kú láìpẹ́ ọjọ́.
so that you will not die untimely.
Kí wọn náà má bàa lọ láìpẹ́ ọjọ́.
So that you will not go before your time.
O nídìí àdúrà o.
You need prayer and you need to be watchful.
O nídìí kó dẹ̀ kíyèsára. Wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ọ báyìí.
Consider the things happening to you.
Tó bá rìn padà sẹ́yìn, o ti láàlẹ́ tẹ́lẹ̀.
If you can think, you've dreamed about them before.
Jẹ́ kí n wá sọ nípa àlá àti ìtumọ̀ rẹ̀ fún ọ.
Let me tell you about dreams and their interpretations.
Bí èèyàn bá láàlá
If one dreams
pé òun rí pósí, òun ra pósí,
that he bought casket,
ó lálàá pé ó lọ ra pósí,
you had a dream that you bought casket.
Eléyìí túmọ̀ sí àìsàn.
This implies sickness.
Àìsàn ni o.
It is sickness.
Àìsàn ni, àìsàn ni fún ọ.
It is sickness coming upon you.
Ó láàlá pé ó lọ ra pósí lójú àlá.
You had a dream that you bought coffin in your dream.
Ó túmọ̀ sí pé àìsàn ni, àìsàn ń bọ̀ fún ẹ.
It means sickness is coming upon you.
Ìkejì, bí o bá láàlá pé òun to igi jọ,
The second, if you had a dream that you are gathering sticks,
orí igi òun wá ń tò, òun kógi jọ, òun kógi jọ,
you saw yourself gathering sticks,
eléyìí túmọ̀ sí ìfàsẹ́yìn.
This implies backwardness.
Ìfàsẹ́yìn tó ní agbára ni o.
Great backwardness.
Orí àlá òun to igi jọ,
You had a dream and you see yourself gathering sticks.
eléyìí túmọ̀ sí ìfàsẹ́yìn tó ní agbára.
This implies backwardness.
Ìkẹta, bí o bá làlá wípé òun gun òkè gíga,
The third, if you had a dream that you are climbing a hill, you were climbing a hill, and as you were climbing, you were falling back.
òun gun òkè, bí o ṣe ń gun òkè, bẹ́ẹ̀ ló ń jábọ́, òun gun òkè yẹn, ò rí gùn tán.
You were climbing the hill and you could not finish climbing it.
Ṣọ́ra kí o má bàa wẹ̀wọ̀n.
Be careful that you don't become imprisoned.
Ṣọ́ra kó o má bàa dẹ̀ tí wọ́n ń kó bá ti lọ sẹ́wọ̀n.
Be careful so that you are not implicated and sent to prison.
Tàbí kí á má bàa já ọ bọ́ ní ètò ìgbéga tó ń bọ̀ níwájú rẹ.
Or for you to be relegated at your appointed time for elevation.
Ìkẹrin, bí o bá lálàá wípé ò ń yàgbẹ́ lójú àlá,
The fourth, you had a dream that you are pooing in the dream,
ò ń ya ìgbẹ́ lójú àlá rẹ,
you are defecating in that dream,
àbó o rí ìgbẹ́ lójú àlá rẹ,
or you see feces in your dream.
Eléyìí túmọ̀ sí ìrìn àjò.
This implies journey.
O fẹ́ rìnrìn àjò ni.
You are about to go on a journey.
Ò ń ya ìgbẹ́ tàbí o rí ìgbẹ́, ó túmọ̀ sí pé o fẹ́ rìnrìn àjò.
If you see feces or defecating, it means you go on a journey.
Ìkarùn-ún tí mo tún fẹ́ sọ nípa ẹ̀, bí o bá lálàá wípé ìwọ gangan kú, eléyìí túmọ̀ sí ẹ̀mí gígùn.
The fifth that I want to talk about, if you had a dream that you die yourself, This implies long life.
Ọmọ mi kan pè mí lánàá.
One of my children called me yesterday.
Àwọn ọmọ mi nínú ìgbàgbọ́.
One of my children in the faith is in school.
Ó wà nílé ìwé. Ó pè láago 2 gẹ́gẹ́ lóru.
He called exactly 2 a.m.
Ó bẹ̀rẹ̀ sí ké wípé òun lálàá pé òun kú.
He began to cry that he had a dream that he died.
Mo wá sọ pé fọkàn rẹ balẹ̀.
And I told him to relax.
Ìtumọ̀ ẹ̀ ló ń gbọ́ yẹ, ọmọ mi yìí.
I'm telling you the meaning now.
Mo ti sọ fún ẹ lórúkọ, fọkàn rẹ balẹ̀.
I've told you to relax.
Ẹ̀mí gígùn ní fún ọ.
It is long life for you.
O ò nílò àti o ò nídìí àti panic rárá.
You don't need to panic at all.
Lórúkọ Jésù, á dára fún wa.
It shall be well with you.
Kí wá ní àwọn ọ̀nà àbáyọ?
What are the ways out?
Ọ̀nà àbáyọ rèé.
This is the way out.
Ọlọ́run ò lè sọ pé ká sọ̀rọ̀ kankan mọ́ fún wa ní ọ̀nà àbáyọ.
The Lord will never ask us to talk about something and not give us a way out.
Àwọn sáàmù tó máa kà rèé.
These are the Psalms you will read
Tó bá ti ń gba àwọn àdúrà yìí.
when you will be praying these prayers.
Ìwọ tó ń lá àwọn àlá tó bọ̀ lẹ́rù àbá àlá tó ní agbára àbá àwọn àlá bàmì, o nídìí àwẹ̀ àtàdúrà ọjọ́ 3 nínú ọ̀sẹ̀ yìí.
You that have been having nightmares, you need 3 days fasting and prayer this week.
Ìyẹn bẹ̀rẹ̀ ní ọjọ́ Thursday lọ́la, bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́yìn látọ̀la lọ.
You start the fasting tomorrow, Thursday,
Friday and Saturday.
for Friday and Saturday as well.
Ṣùgbọ́n gbogbo ìgbà tó bá ti ń gbó bá ti ń rí program ìwò lágbàáyé,
But anytime you see this program on here,
mọ̀ pé ó máa gbàwẹ̀ àtàdúrà ọjọ́ 3 lẹ́yìn ìgbà lẹ́yìn tó bá ti gbọ́ àwọn nǹkan wọ̀nyí tán.
you should know that you fast for 3 days after hearing these words.
Sáàmù àkọ́kọ́, Psalm 9, orin Dáfídì orí kẹsàn-án,
The first Psalm is Psalm 9, line 1 to the end.
ìlà kìíní dé parí. Orin Dáfídì orí kejì,
Line Psalm 2,
ìlà kìíní dé parí.
line 1 to the end.
Orin Dáfídì orí kẹfà, ìlà kìíní dé parí.
Psalm 6, line 1 to the end.
Orin Dáfídì 16, ìlà kìíní dé parí.
Psalm 16, line 1 to the end.
Orin Dáfídì 18, ìlà kìíní dé parí.
Psalm 18, line 1 to the end.
Orin Dáfídì 15, ìlà kìíní dé parí.
Psalm 15, line 1 to the end.
Orin Dáfídì 35, ìlà kìíní tí dé parí.
Psalm 35, line 1 to the end.
Àwọn sáàmù yìí ló máa kà ní àwọn àkókò àdúrà tó bá ti ń gbàdúrà.
These are the Psalms we'll be reading at the time of prayer when you pray.
Jẹ́ fún ọ ládùúrà márùn-ún.
Let me give you five prayer points.
Àdúrà àkọ́kọ́ rèé.
The first prayer point is this.
Olúwa, fọwọ́ agbára já mi gbà
Lord, deliver me with your mercy from evil dreams, from evil dreams that wants to shorten my life.
lọ́wọ́ àlá ibi, lọ́wọ́ àlá ibi tó fẹ́ gé ẹ̀mí mi kúrú. Olúwa, fọwọ́ agbára já mi gbà lọ́wọ́ àlá ibi tó fẹ́ gé ẹ̀mí mi kúrú.
Lord, deliver me from evil dreams that want to shorten my life.
Àdúrà kejì.
The second prayer point.
Olúwa, fàánú gbà mí lọ́wọ́ agbára májẹ̀mú ẹ̀jẹ́ tí mo jẹ́
Lord, deliver me by your mercy from the power of the covenant that I made
tí ọ̀tá fẹ́ múṣẹ ní àìpé ọjọ́ ayé mi.
that the enemy wants to bring to pass in my life.
Olúwa, fọwọ́ agbára gbà mí lọ́wọ́ májẹ̀mú ẹ̀jẹ́ tí mo jẹ́ tí àwọn ọ̀tá fẹ́ fi agbára múṣẹ nínú ayé mi.
Lord, deliver me from the covenant that I made that the enemy wants to bring to pass in my life compulsorily.
Àdúrà kẹta.
The third prayer point, you shout, Lord,
Wàá pariwo. Olúwa, ẹ̀mí òkùnkùn tó ń gbénú ọkàn mi, tó ń gbénú ayé mi,
the evil spirit living inside of me,
Olúwa, bá mi dáná sun.
Lord, consume me with fire.
Ẹ̀mí òkùnkùn tó ń gbénú ọkàn mi, tó ń gbénú ayé mi,
The evil spirit living inside my heart, living inside my life,
tó lè mú àlá ibi ṣẹ, tó lè mú àsọtẹ́lẹ̀ pẹ̀lú èmi àtẹ̀mí òkùnkùn ṣẹ,
that could make a covenant between me and the evil forces to come to pass,
tó lè mú kí ìbáṣepọ̀ láàrin èmi àtọkọ ọ̀run àtaya ọ̀run kó wá sí ìmúṣẹ.
that could make a relationship between myself and evil spirits, evil husband and wife to come to pass.
Olúwa, bá mi dáná sun.
Lord, destroy such covenants.
Àdúrà kẹrin.
The fourth prayer point, you are going to shout, every power
Wàá pariwo. Gbogbo agbára àti èdìdí májẹ̀mú
and evil covenant
Èyí tá a fi so mí mọ́lẹ̀ ní òkùnkùn.
With which I am tied in the darkness.
Olúwa, fọwọ́ agbára rẹ já dànù lónìí.
Lord, destroy by your power today.
Gbogbo agbára àti èdìdì májẹ̀mú èyí tá a fi so mí mọ́lẹ̀ nínú ẹ̀mí òkùnkùn.
Every power and evil seal with which I am tied in the darkness.
Olúwa, bá mi dáná sun.
Lord, consume me by fire.
Àdúrà karùn-ún.
The fifth prayer point.
Olúwa, fi iná rẹ jà.
Lord, use your fire to fight.
Gbogbo ẹ̀jẹ̀ tí mo jẹ́ pé ọ̀nà báyìí ni màá gbà kú.
Every covenant I've made that I will die in a certain way.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ bà ẹ̀jẹ̀ náà jẹ́.
Lord, use your blood to destroy such covenant.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ bà ẹ̀jẹ̀ náà jẹ́.
Use your blood, Lord, to destroy such covenant.
Àwọn àdúrà tó máa gbà nìyẹn.
These are the prayers we pray.
Á dára fún ọ.
It shall be well with you.
Jẹ́ kí n gbàdúrà fún ọ.
Pray for you.
Orúkọ Jésù.
Amen.
Ọba tó ní dáhùn àdúrà rẹ kó dá àdúrà rẹ.
Amen.
Iṣẹ́ tó gbọ́ ọ̀rọ̀ àdúrà tó ń gbà lẹ́nu lóko àdúrà rẹ kó gbà.
Amen.
Iná Ọlọ́run kó dá àdúrà rẹ.
Amen.
Èdìdí ẹ̀jẹ̀ Jésù Kristi kó dáàbò bò ọ́.
Amen.
Nínú ọwọ́ àlá ibi lọ́wọ́ májẹ̀mú ọkọ ọ̀run àtayé ọ̀run, Ọlọ́run májẹ̀mú kó já ọgbà.
Amen.
Ẹ̀mọ́ kó tú ọ sílẹ̀.
Amen.
Àdúrà rẹ gbà o.
Amen.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àmín. Ẹ bá wa sí àwọn messages wa yìí.
Please share this program, Like the program, and make comments.
Ẹ like ẹ. Ẹ comment. Bẹ́ẹ̀ rẹ ti ń ṣe bẹ́ẹ̀.
And as you do,
Orísun ìbùkún yín ò ní gbẹ.
your sources of blessing will never come to end.
Ọwọ́ tí ẹ fi ń ṣe é,
The hand with which you do it will not be afflicted with weak low.
àkàndò ní mọ́ yín níbẹ̀. Tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ pè wá sórí 7070 39 09 34 82.
If you want to talk to us, you can call us on 070 39 09 34 82.
WhatsApp line wa 080 54 20 17 69.
Now WhatsApp line 080 54 20 17 69.
God bless you.
Ẹ kú bùkún fún yín.